Radio. Carnival Radio. Enjoyment Unlimited.
Number one hit music station.
News Update.
Good evening. It is Carnival News Update. I am Joseph Oyekola. In the news this evening, the Senate Minority Caucus clarified on Thursday that the Senate did not reject the electronic transmission of election results before passing the Electoral Act Amendment Bill, contrary to widespread media reports. The clarification comes barely 24 hours after the upper chamber came under fire on Wednesday, following reports that lawmakers had rejected proposals for the electronic transmission of results and a 10-year ban on vote buyers and other electoral offenders. Shortly after the report went viral, the Senate President Godswill Akpabio dismissed the claims as misleading. He also maintained that legislators retained electronic transfer as provided under the 2022 Electoral Act. A distinction he said was necessary to avoid legal and operational ambiguities. Speaking to the newsmen on Thursday, former Senate Minority Leader Senator Enyinnaya Abaribe said the caucus was compelled to address what he described as a widespread misunderstanding of Wednesday plenary proceedings. Why? The Yobe State Police Command has arrested an 18-year-old suspected burglar, Shetima Adamu, alongside five alleged accomplices over cases of criminal conspiracy, trespass, theft, and receiving stolen property in the state. The suspects were arrested following complaints from shop owners in the Baye Tasha and Nainawa areas of the Yobe State capital, Damaturu, over repeated incidents of burglary and theft involving goods valued at about 530,000 naira. In a statement issued on Thursday, the police public relations officer of the command, SP Dangos Abdulkarim, said operatives of the divisional police headquarters arrested Adamu at about 4 a.m. on February 2nd, 2026. In the meantime, the Anambra State government has arrested a woman, Mrs. Osinachi Ede, who inflicted burns all over her wed, Mrs. Hama Miracle's body to suspicions of having a boyfriend. Mrs. Ede had scalded the skin of the junior secondary school 3 students of Community Secondary School Agolo and Anaocha local government area with hot iron after accusing her of using her phone to speak to her boyfriend. The Commissioner for Education, Professor Ngozi Chuma-Udeh, arrested the guardian, Mrs. Hede, after the burns the student's body was discovered by her teachers. The students whose breast, face, arm, and laps were burned had confessed to her teacher that the injury was inflicted by her guardian. On the foreign scene, the US and Iran have agreed to hold nuclear talks in Oman on Friday as President Donald Trump issued a blunt warning to Supreme Leader Ayatollah Ali Khamenei. Iranian Foreign Minister Abbas Araghchi said that the meeting would start at 10 a.m. in Muscat. The talks had appeared to be in jeopardy with the two countries at odds over the location and the parameters. In interesting world of sport, former England international Peter Crouch Has predicted the scoreline of Tottenham Hotspur Premier League tie against Manchester United on Saturday. He also predicted the outcome of Liverpool's tie with Manchester City on Sunday. Report says that Manchester United will host Spurs at Old Trafford on Saturday, while Liverpool will take on City on Sunday at Anfield. At the hands, Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Canva Media Hub from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.canvamedia.ng. My name is Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
On the air, everywhere. This is More of your favorite songs right now, right here.
Carnival Radio.
The music never stops.
Carnival Radio.
Your non-stop music station.
Enjoyment unlimited.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín fún tìrọ̀lẹ́ tòní. Nínú àkójọpọ̀ ìròyìn náà, olórí ilé ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ nílé asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan o, eléyìí tó jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ilé asòfin orílẹ̀-èdè yìí kò kọ àbá tó ní ṣe pẹ̀lú fífi èsì ìbò sọwọ́ sórí ayélujára lọ́gán tó máa parí ìdìbò, kò kọ àbá ọ̀hún o, léyìí tó dẹ̀ tako ọ̀rọ̀ tí ó ti ń jà rìnrìn lórí ayélujára. Àsọyé ọ̀hún ló wá láàrin wákàtí 24 eléyìí tí ilé asòfin ọ̀hún tó ti ń fojú winá ọ̀pọ̀lọpọ̀ ìtìláyà àti ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ayélujára wípé níṣe ni àwọn asòfin náà ni wọ́n kọ àbá tó ní ṣe pẹ̀lú fífi èsì ìdìbò sọwọ́ sórí ayélujára o àti fífi òfin ọdún 10 de gbogbo ẹni tí wọ́n máa fi kétí òfin gbé kó ń ra ìbò lọ́jọ́ ìdìbò. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí jà rìnrìn nílẹ̀, ìyẹn ni olórí ilé asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ ọ̀hún Godswill Akpabio, ni wàá sọ̀rọ̀ tako ọ̀rọ̀ náà o, wípé ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ léyìí tó lè ṣìyàn lọ́kàn o. Nínú ọ̀rọ̀ rẹ̀, Akpabio jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ilé asòfin kò fọwọ́ ba àbá ètò àti òfin ọ̀hún tọdún 2022 tó wà ńlẹ̀ pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, tó dẹ̀ ní wípé in tó ṣe pàtàkì tó ṣe kókó ní kí àsọyé kó wà lórí òfin ọ̀hún. Nígbà tóun náà wá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn, ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ lórí ilé ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ ní ilé asòfin, Sẹ́nitọ̀ Èyínnáyà Báríbẹ̀, lọ́jọ́ kò dì mímọ̀ wípé níṣe ni ilé ni wọ́n pa dandan fáwọn o láti sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tó jà rìn ńlẹ̀ yìí, eléyìí tí àwọn dẹ̀ ṣe àpèjúwe ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tó lè ṣìyàn lọ́kàn lẹ́yìn ìjókòó tó wáyé ìyún lọ́jọ́rú. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Yobe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi kétí òfin gbé afurasí ẹni ọdún 18 kan o, eléyìí tí wọ́n ní pé níṣe ló máa ń wọnú ilé onílé lẹ́yìn wọn tó dẹ̀ máa ń gba fèrèsé wọlé. Ẹni afurasí ọ̀hún torúkọ tiẹ̀ ń ṣe Shettima Adamu ni wọ́n fi kétí òfin gbé pẹ̀lú àwọn márùn-ún míì tí wọ́n ní í ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, èyí tí wọ́n dẹ̀ fi ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan kàn wọ́n o nípa bíi ìpàdé àpòpọ̀, kíkọjá ààyè, olè jíjà àti ríra àwọn ẹrù léyìí tán bá jí gbé ní ìpínlẹ̀ náà. Àwọn afurasí náà ni wọ́n fi kétí òfin gbé wọn látàrí bí wọ́n ṣe gba ìfisùn kan o látọwọ́ ẹnìkan tó ní ilé ìtajà Ìyẹn ní Baya Tasha àti lágbègbè Nayi Nawa, ìyẹn nípínlẹ̀ Yobe, lólùlù ìpínlẹ̀ Yobe tí ń ṣe Damaturu. Eléyìí tó ń dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ìṣẹ̀lẹ̀ ìgbójú fèrèsé wọlé àti wíwọnú ilé ẹni lẹ́yìn yìí ló ń ṣẹlẹ̀ gbọmọgbọmọ lágbègbè ọ̀hún, eléyìí tó ń dẹ̀ ti jí ọjà tó rẹ̀ lé pẹ́sẹ́pẹ́sẹ́ ní ìdajì mílíọ̀nù. Nínú ọ̀rọ̀ kan tó wá fi léde ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ ọ̀hún, SP Dangos Abdulkareem, wá jẹ́ kó di mímọ̀ o gbé níṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti fi kété òfin gbé Àdàmú, ìyẹn ní nǹkan bíi aago 4 òwúrọ̀ lọ́jọ́ 2 oṣù kejì ọdún 2026. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Anambra ni ó ti fi kété òfin gbé arábìnrin kan o, ìyẹn tó lórúkọ tiẹ̀ ń ṣe Osinachi Eden, látàrí bí ó ṣe fi iná jó ara ọmọ ọ̀dọ́ rẹ̀ kan, ìyẹn tó lórúkọ tiẹ̀ ń ṣe arábìnrin Ama Miracle, eléyìí tí wọ́n ló kẹ́fín wípé ó ní ọ̀rẹ́kùnrin. Arábìnrin Ede ni ó wáá fi irin tí ó fi gbó gbogbo àwọ̀ ọmọ iléèwé girama tó wà ní ìpele kẹta ọ̀hún, ìyẹn ti iléèwé community tó wà ní Àgùlò níjọba ìbílẹ̀ Anaocha. Nínú ọ̀rọ̀ tán fi léde náà, kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Ngozi Chuma Ude, ní ó wá ṣe bẹ́ẹ̀ ò pè fún fífi kétí òfin gbé olùtọ́jú ọmọbìnrin ọ̀hún torúkọ tiẹ̀ ń ṣe arábìnrin Ede lẹ́yìn ìgbà tí ó fi irin ló fi bó gbogbo àwọ̀ ara rẹ̀, èyí tí àwọn olùkọ́ ọmọbìnrin ọ̀hún dẹ̀ kẹ́fín tán dẹ̀ fi tó kọmíṣánná ọ̀hún létí. Nígbà tó wá ń sọ̀rọ̀, ọmọbìnrin tí wọ́n fi irin bó gbogbo ara rẹ̀ yìí ló wá jẹ́ kó di mímọ̀ o wípé níṣe ni ọ̀gá òun ló kẹ́ ní ó fi léde o wípé níṣe ni òun ní ọ̀rẹ́kùnrin tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fírúyà báyìí jẹ́ òun, èyí tí ó fi òun sínú ìrora. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Canva Radio. Joseph Oyekola ló mú ìròyìn wá sétí gbọ́ yín. Kẹ́ni àṣálẹ̀ hey tí ó dára o.